Ariwo wọ́n ti pa o, wọ́n ti yìnbọn fún o, ọ̀gá ọlọ́pàá, ẹ gbà wá o, Tinubu dà, ibo lẹ wà? Wọ́n ti yìnbọn f'Azeez o. Ariwo yẹn ló gbọ́ orí tíá, orí everywhere káàkiri. Ariwo tí àwọn òṣèré tíátà mú bẹnu ní wípé wọ́n ti yìnbọn f'Azeez o, ẹ gbà wá o. Ẹ̀yin ọlọ́pàá, lọ́dún Kérésìmesì kú ọlá, gbogbo wa la mọ́mọ́ yìí, Azeez Jàdúadé, ọmọ ọ̀gá òṣèré, ara àwọn àgbà òṣèré ní bàbá ẹ̀ di méjì Jàdúadé. Ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ ń dìde ni, ògo yẹn ń búyọ, ògo yẹn ń búyọ ni. Kò síjọ́ tí máa rí nínú fíìmù báyìí tí mi ò ní rántí fíìmù Ìwé Ẹṣin. Ní kékeré ẹ̀ ló ti take impact nínú tíátà yìí. Tó bá ní, "Dọ́tọ̀, dọ́tọ̀, ẹ wá wà búrò mi o, ẹ wá wà búrò mi o," mi ò ń gbàgbé fíìmù yẹn láéláé. Oko eré ni wọ́n lọ ní èní. Gbogbo àwọn òṣèré àgbà àti òṣèré kékeré tí wọ́n ń gbé sórí gbàgbàgbé wọn káàkiri nìyẹn. Wọ́n ní wọ́n ń bí tó ti ń ṣeré wọn lọ́wọ́, tó ti ń ṣiṣẹ́, torí iṣẹ́ ni èmi ò rí séré. Ọmọ tí yín kò ní kú, ọmọ tèmi náà ò ní kú. Azeez ò ní sọ́kú lágbára Ọlọ́run Ọba. Làwọn ọlọ́pàá ti lọ yìnbọn fún bí ọlọ́pàá fẹ́ gbowó olè ni, I don't know. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo bóyá ṣẹlẹ̀. Wọ́n mú wọn o, wọ́n mú wọn. Wọ́n tí mo fẹ́ bi ẹ̀yin ọlọ́pàá yìí ni pé tẹ́ bá dá ẹ̀mí ọmọ yìí légbodò nísìn, what will be your gain? Ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin rò wípé wọ́n lè ṣe ní ìdájọ́ fún àwọn ọlọ́pàá tó yìnbọn fún ọmọ yìí? Ìdájọ́ kí lẹ rò pé wọ́n lè ṣe fún wọn? Ọdún Adé náà wà ń bẹ̀. Wọ́n sáré rush ẹ̀ lọ sí hospital ni. Ẹ jẹ́ àgbọ́rọ̀.
Ẹ ti gbọ́, dem no see what, dem no see their phone. Ojú olè o. When you see God, when you wan shoot. No, if you kill am kọ́, if you kill am, if you kill am kọ́, bastard man, fuck you, fuck your ass, bastard, God go punish you. Wo. Ẹ gbọ́ wọlé jọ, ẹ gbọ́ wọlé, ẹ gbọ́ wọlé, ẹ gbọ́ wọlé, mẹ́ta ló ju etí. See God wey na then na him shoot am, dem gather dey ni. Ah, na him shoot am, dem gather.
Ṣé ń gbọ́?
Ṣe fẹ́ pààyàn ni? Ṣe fẹ́ pààyàn ni?
Olóyin olóyin ọmọ ọlọ́mọ láì Kété.
Ṣe fẹ́ pààyàn ni? Ṣe fẹ́ pààyàn ni?
Video the glass.
See.
Na so dem take.
Na so dem take shoot am o.
Kí ló dé?
Dem shoot am.
Dem shoot am. Ṣé na wan kill person ni?
Ọmọ
See glass.
Kí ló ṣẹlẹ̀? Ẹ máa ṣòfò yín. Ikú ló máa pa yín. Ẹ wo eléyìí ló yìnbọn. Kí lórúkọ ẹ? Ẹ wo ojú ẹ dáadáa. Ẹ wo bá èyí. Ìbọn lọ́yìn.
Ayé ẹ̀ tẹ́rí ta fi kíní bò yẹn, ẹ̀pọ́n ló sọ ń bẹ̀, ẹ̀pọ́n.
Wọ́n ti rógo. Tọ́ba ti fi lè rí ẹ̀dáràn.
Ẹ̀pọ́n wà
Ayé yìí ti bàjẹ́. Wọ́n máa gbaṣọ lọ́rùn yín.
We give glory to God.
Ṣé jàre ọdún bá wa
We give glory to God. We give glory to God.
He's alive.
We give glory to God. We give glory to God. We give glory to God. We give glory to God.
Ẹyọ kan ẹ tó lọ.
Olúwa ìwọ lọ́pẹ́ yẹ. Thank God. Thank God. Thank God. Olúwa ó ṣé. Olúwa ó ṣé. Congratulations, my brother. Congratulations. Congratulations. O ò ní kú. O ò ní kú. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kí ibi tó wà níwájú, gbogbo ibi tó kù lọ́dún tó fẹ́ lò láyé, ó máa rí kọjá ẹ̀, ó máa rí kọjá ẹ̀. Ògo ẹ̀ á pọ̀ sí i, ọlẹ́ á pọ̀ sí i, ìràwọ̀ ẹ̀ á pọ̀ sí i. O ò ní wọ̀ ọ̀kùn, ògo ẹ̀ ò ní wọ̀ ọ̀kùn, o ò ní kú lójijì, o ò ní kú lójijì. Eléyìí tó ṣẹlẹ̀, wàá fi dàgbà, wàá darúgbó, wàá dàgbà, wàá darúgbó. Àní rí bí lórúkọ Jésù lórí ẹnikẹ́ni ní industry, àní rí bí lórúkọ Jésù, àní rí bí mọ́ lórúkọ Jésù. Congratulations, my brother. O kú oríire náà, o kú oríire. I just have to do this fún àwọn èèyàn wa láti mọ̀ wípé a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ni mo ṣe náà gbọ́dọ̀ ṣe lé bẹ́ẹ̀ ni. Congratulations, my.
Ṣé ẹ ti rí? Wọ́n wá ń wò bí olè agétí lẹ́yìn tí wọ́n ti yìnbọn fún wọn tán. Ṣùgbọ́n o, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, a rí àwọn ọlọ́pàá méjì Tí wọ́n lọ gba owó rìbá lọ́wọ́ ẹni tó ń wa bike, foreigner tó wa bike wá sí Nàìjíríà, tó ń wa bicycle, ẹ̀hún kí ló wà, power bike. Àwọn tí wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀, wọ́n ti dá wọn dúró. Tó má lè ṣerú ìdájọ́ yẹn fún àwọn tí wọ́n béèrè owó tí wọ́n dá wọn dúró, ìdájọ́ wo lẹ́yìn rò pé wọ́n lè ṣe fún ẹni tó yìnbọn fún èèyàn láì ṣòkété? Ó ti wá lẹ́tìkẹ́, ó ti sẹ́mẹ́ńgẹ́ báyìí, ó ti lágbára yéye báyìí. Ìdájọ́ wo lẹ́yìn lè rò pé wọ́n lè ṣe fún èèyàn, ọlọ́pàá tó yìnbọn fún èèyàn láì ṣe criminal? Even criminal, ó lè yìnbọn fún unless wáyé pé your life is at stake, wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí o, situation yẹn o, ó mú threat of life wá, or criminal yẹn wà armed ló ṣe lè yìnbọn fún. Kí ló tẹ yìnbọn fún Azeez Ìjàdùadé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ yìnbọn fún? Kí ló ṣe fún yín? No, kí ni tó ṣe gangan lèmi fẹ́ mọ̀, bóyá ẹ lè ṣàlàyé fún wa. Ṣùgbọ́n mo ń wí pé ẹ̀kíní ń kẹ́bẹ̀, kejì ń kẹ́bẹ̀, kẹta jẹ́ tán. Ọlá pé Azeez Ìjàdùadé ó jẹ́ popular person, because àìmọye ọmọ tálíkà tílẹ̀ ti mọ́lé ní tó ti kúkú àìmọ̀dí. Gbogbo ọlọ́pàá náà kọ́ ni kò dáa, àwọn tó gbádùn wà nínú wọn. Ṣùgbọ́n àwọn ológogoro ẹ̀gbẹ́ títì, àwọn òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn yìí, bóyá wọ́n fẹ́ gba owó náà ni, wọ́n fẹ́ fi owó yẹn ṣe kérésì fún àwọn ọmọ tiwọn tàbí fún àwọn ìyàwó àbáwọn girlfriend tiwọn. Ohun tó ń dùn ni wọ́n ń pè lọ́dún. Wọ́n fẹ́ kínú àwọn èèyàn tí wọ́n dùn. Wọ́n wá kí ẹ̀ láti go extra mile láti pa ìdílé kan lẹ́kún, láti jẹ́ kí ìdílé kan sun ẹkún, láti jẹ́ kí ìdílé kan kan ìbànújẹ́, láti jẹ́ kí ìdílé kan kan àgbákò. Wọn ò kí ẹ̀ láti jẹ́ kí ìdílé kan káwọ́ sórí. Bọ̀bọ́ yìí, last week ló ẹ̀ṣẹ̀ bí baby. Last week mo rí tó ń jó, mo lè máa jó bí obìnrin. Ló ẹ̀ṣẹ̀ bí ọmọ kókó. Wọ́n wá fọmọ yẹn lórúkọ. Ọlọ́run ò ní jẹ́ ká bí bàbá rí mi sá ní bí ìyá rí mi sá. Wọ́n wá gbé òǹtẹ̀ aburú lé ọ̀tá ọmọ ọlọ́mọ lórí láti kékeré. Ẹni ilé ní Yorùbá kíá àti máa rí kíní kan yí mọ́ lẹ́sẹ̀. Wọ́n lè lorogún ìyá ẹ̀ ní, wọ́n lè lorogún kíní kan lè bàbá ẹ̀ ní. Ṣùgbọ́n èmi ń wù wípé táwọn mo kàn ró ní o, mi mọ̀ bí wà nínú constitution Nàìjíríà o, bóyá bá lè máa ṣe ní an eye for an eye, kí ọ̀gá ọlọ́pàá bọ́ta pé ìwọ tó bá ti yìnbọn fún èèyàn, ìdá èèyàn yẹn kú ni o, ìdá kò kú ni o, wọ́n á kọ́kọ́ yìnbọn fún wọn náà kó tó wá fún ẹ ní ẹ̀wọ̀n gbére. Mi mọ̀ bóyá ìdájọ́ mi yẹn bóyá ó le jù o, because kí ni o ti di nuisance, wọ́n ti ń constitute nuisance every time. Mo ṣe pé mi mọ̀ bóyá ìdájọ́ mi yẹn bóyá ó le jù, bébí kan ṣe wò bóyá kó tó máa ń ṣe bẹ́ẹ̀. But they will just wọ́n dismiss wọn. Tó máa dismiss wọn, wọn nígbàṣọ lọ́rùn wọn. Then aṣọ yẹn, wọ́n lè máa lọ fi ṣe ohun tí ò tún tọ́ àti ohun tí ò yẹ. Ó ní wọ́n ṣe ń lè ṣe fún eléyìí tó pé ó hàn síta ni. Tí kòkó bá pọmọ tálíkà, ayé máa sọ pé ó fọ̀lù. Bóyá ìwà yẹn pọmọ tálíkà ni, wọ́n lè láwọn ọmọ yahoo yahoo ní ẹ̀kọ́ gbogbo rẹ̀ ló ya tattoo sí. Tattoo, mo ya tattoo sára mi, ó ṣe wá di ẹjọ́. Tattoo táwọn ọmọ wa ń yà sára káàkiri níbi bíi obìnrin ìyá, ọkùnrin ìyá, ọmọge ìyá, ìyá arúgbó ìyá ojo. Èmi like tattoo, ṣùgbọ́n mo lójo nínú ìṣe ìgbára mi dúró. And again, nǹkan tó jẹ́ temporary, mi permanent lára mi, mi fẹ́ ṣe. Bàtà náà ń fa irun ojú gan mi tó tí ò sì ní lè parẹ́, tí mi lè decide lọ́la pé mi ò fẹ́ mọ́. Tí wọ́n bá ní mi fẹ́ tattoo mọ́, tí mo fẹ́ parẹ́, ojú ibẹ̀ yẹn náà tún wà. No, ó ní jẹ́ kí n lè ṣe. Kí ni wọ́n rí lára ẹ̀? Ṣé wọn ò rí cameraman tó bá pẹ́ tattoo wọn rí lára ẹ̀? Ṣé wọn ò rí cameraman tó ti ń ṣe, tó ti ń ṣiṣẹ́ wọn? Àwọn bus drivers wọn, ṣé wọn ò sí ńbẹ̀? Wọn ò rí action, wọn ò rí àwọn tó kù tán pọ̀, ọ̀rí bọ́n ṣe pọ̀. Adúpẹ́ fọlọ́run. Kì í ṣe wípé olùfẹ́ lọ ra kinní kan lẹ́yìn ibẹ̀ yẹn.
Kò ní yà jẹ́ kíní kan kó jẹ́ pé òun nìkan ni. Kí làbá máa wí? Kí làbá máa sọ? Ẹyọkan eléyìí tó lọ́mọ, ẹyọkan eléyìí tó lọ́mọ. Bí wọn bá wọn ní ká bí kan, ọ̀kan ṣoṣo àràbà ó sàn ju ẹgbẹ̀rún ọ̀rúnrún lọ. Ìkan eléyìí àbí ìkan eléyìí ò tó lọ́mọ ni. Tí ìyá ẹ̀ bá tẹ̀ sí ṣe ẹ̀jẹ̀ lábẹ́ tó sì lè bímọ, tó lè bí tó máa tó. I think it's time fún ẹni tó bá ọlọ́pàá tó bá ti yìnbọn fún yàn, kó náà máa mọ taste, bóyá ọta, bóyá ó níyọ̀ àbí kò níyọ̀. Mi ò kọ́ yín níṣẹ́ yín o, constitution Nàìjíríà mo kàn ń wo ní o, bóyá kàn fi sí wípé bóyá ọ̀tá níyọ̀ o, ọ̀tá ò níyọ̀ o, kọjá káwọn náà máa test ẹ̀ wò. Bó ṣe yìnbọn fọmọ yẹn láyà, hey! Hey! Tó bá wọ ibi tí ò yẹ kó wọ̀ nǹkan, left side níbi tí heart wà, heart abẹ́mọ̀ pápọ̀ sí ní heart wà ní, tó bá wọ ibi tí ò yẹ kó wọ̀ nǹkan. Ká dúpẹ́ fọlọ́run Elédùmarè. Ẹ̀yin ìjọba Nàìjíríà, President Bola Ahmed Tinubu, you need to do something o. You need to do something o. Even àwọn tàwa ń lu òyìnbó, ẹ̀rù ń bà wá àti wálé. Bí ìbá ajínigbé ò bá báyàn, tọlọ́pàá báyàn. In a working country, yẹ kí lè máa ṣe jẹ́, but there is no public ìyà fún wọn tó tó nǹkan. Ilé àwọn eléyìí sìn ọ̀làsọ̀lẹ̀ ni wọ́n dismiss wọn, aṣọ wọn, even ọ̀nà ní tailor tó ń bá wọn, ọ̀nà ní tailor tó ń bá wọn rán aṣọ ọlọ́pàá, aṣọ ọlọ́pàá Nàìjíríà, tailor tó ń bá wọn rán wà táwọn dẹ̀ ti mọ̀. Ọlọ́pàá ti bọ̀ sọ̀rọ̀ lórí kíní rí wípé àwìn òun sanwó uniform wọn, àwìn lòun gbà. And when many of them will stop now, tí wọ́n sọ ní pé ọ̀gá at the top know about it, wọ́n lọ̀gá ló ní káwọn lọ gbowó. Bàbá, if you will increase their salary, torí Ọlọ́run, if you will increase their salary, kí salary wọn lọ sókè with clause, tó bá yẹ pé 30,000 lẹ́ ń fún wọn, ẹ sọ di 60,000. Èyí tó ń gba 60,000, ẹ sọ di 120. Owó wà Nàìjíríà náà. Ṣebí òní kí lórúkọ Emefiele tó ní 593 accounts, foreign accounts lágbàáyé. Ó ní lamẹ́ríkà, ó ní ní gbá, ó ní ní UK, ó ní káàkiri, ó ní ní China. Owó wà Nàìjíríà. Ẹ help àwọn ọlọ́pàá, ẹ help wọn, ẹ fún yìí tó gba 120, ẹ sọ di 240. Ẹ help wọn, ẹ help situation wọn. Àwọn náà lọ́mọ ní school, wọ́n níyàwó, máa sanwó ilé, ẹ fún wọn nílé ọ̀fẹ́. Tí bá pè wọ́n ní party nísìn, wọn ò lè wọ aṣọ ara wa, uniform náà máa wọ̀ kọ́ bá sanwó mọ́tò. Ẹ assist wọn, kẹ wá fi clause sí iye báyìí làwọn máa san fún ẹ̀yin ọlọ́pàá o, with clause. Yìí tá a bá mú tó mọ̀ pé torí owó lélẹ̀, tó torí owó ṣe yánmọ́yánmọ́, kì í pé wọ́n bá níbi tó pé ó ti ń jálẹ̀kùnlé o, wọn ò bá níbi tó ti ń fọ́ ṣọ́ọ̀bù o, wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ní o, because èmi ò ní pèlérè tàbá ni wọ́n ń ṣe eré tíátà, wọ́n ń ṣe iṣẹ́ tíátà, torí iṣẹ́ ni wọ́n ń ṣe. Oṣù kan, oṣù 2, ìmí inú wọn ò súnlé. Wọ́n máa tinú igbó kan lọ sínú igbó kan ni, wọ́n máa tinú oko kan lọ sínú oko kan ni. Process wọn fi ń ṣeré yẹn, nígbà míì ìmí máa ń ṣèṣe nínú wọn. Luckily, mo mọ èèyàn kan àbí méjì nínú wọn tó pé ó ti lọ sí oko eré tó pé ó ṣèṣe dé. Wọ́n á fi ìyàwó sílé, wọ́n á fi ọmọ sílé, ẹlòmíì á fi ọkọ sílé, ẹlòmíì á tún fi àwọn ọmọ sílé pẹ̀lú ọkọ, nítorí pé wọ́n fẹ́ wá àtijẹ àtimu tí wọ́n lọ. Wọ́n ní tá máa jẹ là ń wá kiri. Elédùmarè má jẹ́ àpàdé tó máa jẹ wá. Ṣé lè ò tún wá lágbára báyìí nísìn? Ìlú mélòó lẹ rí tí ọlọ́pàá àbẹ̀ tí ń yìnbọn fún citizen báyìí? Ọkàn yín ò ní balẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní wá lára, ọkàn yín ò ní balẹ̀. Àwa nínú òtútù bí nsìn, a lè wálé torí ẹ̀rù ń bà wá. There is no security. Ẹ wá sọ̀rọ̀ ayé di arí ìbọn yọ̀. Bẹ́ẹ̀ níjọ́ wọn sì wọ́n ní wọ́n lọ sí party.
Ọlọ́pàá kan yìnbọn ní party. Ọlọ́pàá àwọn aríbọyọ̀. Unfortunately, èèyàn bíi mẹ́fà ló pa. Even the celebrant tó ń ṣe birthday, ìbọn bá òun náà kú. Ẹ sọ ọjọ́ birthday dọjọ́ death day. Ẹ̀jẹ̀ ń ṣàn gbàràgbà nílẹ̀ ẹlẹ̀. Wọn ló ti mú nǹkan yó ní hall tó ti ń ṣe birthday, ó bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sporadically gbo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 gbò. Ó gba ìmọ̀ye ẹ̀mí àwọn ọ̀dọ́ lọ. Àwọn kan náà níjọ́ wo tán ní wọ́n gba promotion, ọ̀gá wọn gba promotion ni ló fò bọ́ta, ló bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Ẹ mọ èèyàn tó kú níbẹ̀ yẹn náà ni. Ìgbà kan náà máa ń ka ọta fáwọn ọlọ́pàá, ṣẹ̀ṣẹ̀ ń ka ọta fún wọn ṣá, because eléyìí ti ń pọ̀ jù. Tẹ bá sì ń ka ọta fún wọn wẹ́, kò sí nǹkan tí wọ́n lè defend tó ẹ pé òun nìkan ni. Ẹ̀yin èèyàn mi, kí lẹ rò wípé wọ́n lè ṣe tójú bá po fírí, tó yẹ pé òun nìkan ni wọ́n pàdé lójú ọ̀nà, despite pé wọ́n mọ̀ pé àwọn onítíátà ni o, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ni o? Tó bá yẹ pé òun nìkan ni wọ́n pàdé lójú ọ̀nà tí wọn ò mọ̀ pé ẹni tó ń jẹ́ Azeez Ìjàdù Adé nì, àbí tí wọ́n mọ̀ tí wọ́n fẹ́ gba billing lọ́wọ́ ẹ̀, ẹ jọ, kí náà máa sọ? Kí náà lè ṣe tó bá rí i pé olódì òkú tán? Ṣé wọ́n lè yanjú ẹ̀ fún ara wọn? Tó bá yanjú ẹ̀, ṣé wọ́n ní kò bọ́n síwájú? Ṣé wọ́n sọ pé wọ́n bàbọ̀n lọ́wọ́ ẹ̀? Ó lè jẹ́rìí yín. Ọmọ Nàìjíríà, one way traffic ni. Tẹ́nìkan bá ti rojọ́ báyìí pé lágbájá o, wọ́n bàbọ̀n lọ́wọ́ ẹ̀ o, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé. Àwọn onítíátà yẹn, ojú wọn lè. Àwọn onítíátà yẹn, ojú wọn lè. Ẹ̀rí tí wọ́n ń sílé dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀, ẹ̀rí tí wọ́n lo mọ́tò bàǹkù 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 bàǹkù. Ẹ̀rí mo like yín gan, Nigerians. Ah, ẹ good. Tó bá ti tì í sọ́nà kan báyìí, and if somebody like Yorùbáwùyí come out and said, "Ẹ rò dáadáa o, ṣọ́rọ̀ ìṣó lè rí bẹ́ẹ̀ ṣá." Ah, Yorùbáwùyí yẹn ò pẹ́ o. Yorùbá Nation ní kó má sọ̀rọ̀ nípa ẹ̀, má sọ̀rọ̀ nípa kí, because I will not follow the way I will not follow that road tẹ́yìn lọ. I will think twice because èèyàn ti parọ́ mọ́ mi lójúkojú, so it's ó make it hard for me to believe anybody. Tí èèyàn méjì bá ń fún àwọn kan sìn, mo pẹ́ nìkan ti pé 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 kí ni yẹn, mi ní believe kan tẹ́nìyẹn ń sọ, because èèyàn ti parọ́ mọ́ mi lójú mi tó ti pé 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 pé. And if not for one person, one person, everybody, because wọ́n mọ̀ pé Yorùbáwùyí ó burú, ó lè ṣe kíní yẹn, ah, ó lè jó òótọ́. People believe what that person is saying. Many, many, I can say that day tẹ́nìyẹn ń sọ̀rọ̀ yẹn gbẹgbẹgbẹgbẹgbẹ, because ọ̀nà Yorùbáwùyí ó burú, 90% of those people tí wọ́n wà níbẹ̀ yẹn, wọ́n believe nǹkan tẹ́nìyẹn ń sọ, which èmi tó ń sọ fún mọ̀ wípé irọ́ ayé àtọ̀run ló ń pa mọ́ mi, tó dẹ̀ ń búra burúkú burúkú, tó ń búra burúkú burúkú. Mo máa sọ fún yín pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹlòmíì, ó máa jẹ́ kéèyàn ní trauma. Ló yẹ kí n ní trauma láti ìgbà yẹn. Tí wọ́n bá ń sọ̀rọ̀, I'm like, irọ́ ló ń pa. Tó wá níyàn máa ní ṣé kí wọ́n pè wọ́n nìyẹn, bóyá philophobia, kí wọ́n máa sọ pé èèyàn ní, mo ti ní irọ́ phobia. Ẹ gbọ́, irọ́ phobia, ó máa rí ẹ̀ kí èèyàn tó lè sọ̀rọ̀, kí n tó lè pè eléyìí. Olódì ọmọ yìí nísìn tó máa gbé kinní síwájú ẹ̀, gbogbo máa sọ̀pọ̀ àwọn ọmọ ní tíátà yẹn, ojú wọn lè, kò sí tí wọ́n lè ṣe. Ẹ̀rí tí wọ́n ń kọ́lé, ẹ̀rí tí wọ́n ń ralẹ̀, àṣìṣì yẹn náà ẹgbẹ́ tó àgàgà tó yẹ kí wọ́n yà tattoo sára, tí tattoo tí wọ́n wà lára ẹ̀, ọmọ yẹn ojú ẹ̀ lè, ẹ̀rí gbogbo àrẹ bó ṣe yà tattoo ni, ọmọ yẹn á máa ṣe yahoo, ọmọ yẹn á máa jalè. Orúkọ oríṣiríṣi làwọn máa fún, because wọ́n máa da àwọn èèyàn sí internet tí wọ́n máa comment. Àwọn ẹ̀ mo mọ̀ nígbà kan ní kinní kan, lógùn State nígbà yẹn, àwọn àtàwọn kinní kan náà jọ ń rìn. From there, wọ́n máa ta irọ́ oríṣiríṣi fún wa.
Then we are ready to buy it. Àti ẹni báyìí, ọ̀fẹ́ la máa gbà á, àmọ́ wá jámọ́ra wa lọ́wọ́. Ìwọ tó bá pè, ìwọ tó bá wà wò ó, because that day tí ẹnìyẹn parọ́ mọ́ mi, èèyàn kan ló jókòó báyìí. Ẹnìyẹn tí òun lè béèrè question kan, wọ́n ní kó go ahead. Ẹnìyẹn ní ìgbà tí lágbájá wá bá ẹ tó sọ báyìí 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 báyìí, kí ni ìwọ ṣe? Ó lóun ò sọ nǹkan kan o, òun kàn ń wo ni o. Ẹnìyẹn ah, ìpè ẹ jẹ́ àwò dáadáa, kódà kó jẹ́ pé dídìrín. There will be a day I will make my life story as a movie for you guys. Ẹni pé adatọ́ gan tó yẹ pé dídìrín ni, tó yẹ pé kò tiẹ̀ kò ní ọpọlọ, téèyàn bá lọ bá tó bá sọ wí eléyìí fún kó tó wá jẹ́ odi tí ò lè sọ̀rọ̀, wọ́n ní á dẹ̀ so onítọ̀hún, a máa wá ṣe bébé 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 bébé. Ará àdúgbò, ẹ wá, ẹ wá gbà mí. Ará àdúgbò, ẹ wá gbọ́n tẹ́ni yìí sọ. Ó ní number one nìyẹn. Ó ní number two, ọ̀rọ̀ tó ní ayélàgbé sọ fún ẹ yìí, sójú ayé ló ti sọ ní àbójú oorun? Olójú ayé, fine. Tó bá wá jẹ́ pé ojú ayé ni, ibo lẹ ti jọ pàdé? Ó ní inú compound náà ni, torí lè face me and slap you ni mo ń gbé ńgbà yẹn. Ó nínú compound náà ni. Good. Iwájú ilé lẹ dúró sí ni àbẹ́ńkùlé? Because tẹ bá wà níwájú ilé, bódéyàn méjì àbẹ́yàn mẹ́ta ní ghetto yìí, wọ́n á jọ rí yín papọ̀ pẹ́jọ dúró. Tó bá yẹ pé ẹ̀ńkùlé ni, ẹ̀ńkùlé ni kitchen wà, àárín èèyàn kan àbẹ́ èèyàn méjì tó máa bá yín níbi tẹ́ ti jọ ń sọ̀rọ̀, táwọn èèyàn dẹ̀ mọ̀ pé ẹ̀ kí ń kíra yín. Ẹnì wá béèrè pé ṣé àárọ̀ ni àbọ̀sán, time wo ló ṣẹlẹ̀? You know what? Ó sọ dìjà, ó sọ dìbínú. Ó ní irú question òṣìwò nìyẹn? Ó dẹ̀ yọ bàtà lẹ́sẹ̀, ó dẹ̀ lẹ̀ mọ́ mi. There you are. Èèyàn ẹyọ kan tọ́lọ́hún ń lò láti pe sense àwọn tó kù padà nìyẹn pé ọ̀rọ̀ tẹ́ béèrè yóò wà dàbí wọ́n fẹ́ máa jọ òótọ́ ọ̀rọ̀, because I can say it. Oh, ah, every evidence láti jẹ́ pé ọ̀rọ̀ tó sọ tó pa irọ́ tó pa mọ́ mi wípé òótọ́ ni ló wà lára mi. Number one, mo máa ń pariwo. Number two, mo máa ń bínú. Number two, number three, mi kì í fẹ́ gbẹ̀gbin. Ah, bàbá gbé wá fún mi, máa gbé fún ẹni. So ó jẹ́ kó ní tíyàn bá ní inú re, tí ò bá níwà re, nígbà míì ó máa jẹ́ kí àwọn èèyàn máa ṣe ìkà fún wọn, á dẹ̀ máa mú jẹ gbé. People know nígbà ah, ó burú, ó lè ṣe é. If not for that person. Let's go back to Azeez. Ẹ lọ wo gbogbo ara ẹ̀, ó lo cream, and tó bá ti lo cream ní Nàìjíríà, ó ti dẹ̀ṣẹ̀. Ó ń lo cream náà. Number two, is a young boy. I'm very sure pé ó ní mọ́tò. Any young boy tó bá ti ní mọ́tò, even he's a young man, because kò kí ń ṣe boy mọ́. Any young boy or young man tó bá ti ní mọ́tò nísìn ní Nàìjíríà, ẹ̀ṣẹ̀ ni, ọmọ yahoo ni. It's a crime. Ọmọ ah, yahoo ni, ẹ mọ ní ọmọ yahoo ni, ọmọ yahoo ni. Ṣé pé ní number two, lot of evidences ni wọ́n lè lò against ẹ pé yahoo ni, and we will believe it. We the Nigerians, even though I am ọmọ Yorùbá, Nigerians will believe it. Number three, bó ṣe wà yẹn, bó ṣe yàtà tún sí gbogbo ara wọn lóun ṣe fíìmù, òun wá amlẹ̀sì, ẹ rí gbogbo ara ẹ̀. Ó sọ ara ẹ̀ báyìí, ó sọ di blackboard ni tí wọ́n kọ oríṣiríṣi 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 oríṣiríṣi. Ẹ rò bí i blackboard ni, torí mi ṣọ́pọ̀ ya nǹkan, ó kọ nǹkan, ó kọ àwọn nǹkan síbẹ̀ ni. Ẹlòmíì, ohun tó kọ sára yẹn, òun ló mọ̀ o. Ẹlòmíì tó bá ṣí abẹ́ bẹ́ẹ̀dẹ̀, tó bá gbé diary jáde, ẹ̀rí tó kọ síbẹ̀, kì í ṣe gbogbo rẹ̀ kalẹ̀ ń sìn. Ó ní ẹ máa kọ ṣokologo gbáǹgò ṣe ṣokologo ṣo. Ohun tó kọ síbẹ̀, ó kọ kalẹ̀ fáwọn èèyàn ni pé bá mi kọ. Òun ló ní reason tó fi kọ, òun ló ní body ẹ̀.
Òun ló ní body ẹ̀. And the way tí kan fi ń lọ sìn, tó bá máa ń pé ìwọ tó bá ti ya tattoo o, ọmọ yahoo ni ẹ́. Tó bá yá wá ní ìwọ tó bá lu etí méjì, aṣẹ́wó ni ẹ́. We need to save our children from our vampires yìí. We need to do something. This thing is getting out of hand. Now all the actresses and actors, they are sharing it, they are posting it, they are doing this. Jìgan lẹgbọ́n tó ń pariwo yẹn ẹ bẹ́ẹ̀ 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 ní ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ọmọ tálíkà ní nísìnyí, wọn ò ní sọ̀rọ̀. Few of them ló máa sọ̀rọ̀. Few. Kí ni mo sọ? Few. Wọ́n tẹ̀ ní ṣe fídíò yìí. Tó bá fẹ́ sọ̀rọ̀ nu wọn gan, á post ẹ̀ ní. Tó bá ṣàbíamọ nínú wọn, á kàn ya fọ́tò ẹ̀, because many of them ni wọ́n ń jẹ lábẹ́ olóṣèlú. So they can't. Wọ́n ti jẹ́ dodo ẹni, wọn ò lè sọ dodo, wọn ò lè sọ tọ̀rọ̀. Ó ti ń ṣẹlẹ̀ sí wọn sìn. Yorùbá wo, ojoojúmọ́ ni máa ń sọ fún yín pé ìyà tó ń jẹ ọmọ tálíkà lọ́wọ́, ó ń ṣe warm up ni. Tó bá yó tán, á padà wá jẹ ọmọ olówó. Ojoojúmọ́ ni mò ń sọ fún yín, àbí mi kì í sọ fún yín ni? Gbogbo gbà ni mò ń sọ fún yín pé ìyà tó ń jẹ ọmọ tálíkà lọ́wọ́, warm up ló ń ṣe. Tó bá yó tán, á jẹ ọmọ olówó. Ìyà tí mú reverse o. Àwọn ọmọ tálíkà, àwa ọmọ tálíkà àti di tálíkàsìs àbí tánlòṣìs. Wọn ò lè rí owó gidi gbà lọ́wọ́ wa mọ́. Bẹ́ẹ̀ ni ọmọ tálíkà mi tó jẹun àárọ̀ lé ní ìsìn, tọ̀sán yóò ṣùọ̀, tálẹ́ yóò ṣùọ̀, ó ń pè káàkiri ni. Báwo ni, ṣé kí n wá ṣọdún lọ́dọ̀ yín lọ́la? Ẹlòmíì ti ń jẹ ẹ̀ẹ̀kan lójúmọ́. So àwọn náà mọ̀ pé táwọn bá gbé ọmọ tálíkà, kódà wọ́n á gbé ọmọ mi lọ sí cell, àwọn family wọn ò ní ṣíṣì tó máa fi bail ẹ̀. Ọkọ mi máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́, ọkọ mi, Ọlọ́run ayọ̀ ẹ́, torí ìyá náà, ìyá ò lówó lọ́wọ́, bàbá ò ní, wọn ò dẹ̀ ní tán fẹ́ tà. Nàìjíríà ti live in abject poverty. So nísìn, àwọn náà ti yíwọ́ wọn sọ́dọ̀ àwọn olówó. Ẹ̀yin actors and actors yẹn, wọ́n ti ń yíwọ́ tì yín díẹ̀díẹ̀ nìyẹn. Wọ́n ti ń yíwọ́ tì yín díẹ̀díẹ̀ nìyẹn. Lẹ́yìn tó bá kó lọ́dọ̀ yín, wọ́n á bọ́ sọ́dọ̀ àwọn politicians. Wọ́n kò pẹ̀lú owó ti lè jáde, kò sówó lọ́wọ́ ọmọ tálíkà mọ́. Wọ́n lè pé táwọn fi lè ṣe fún yín pé káwọn àṣìṣìṣì ó ti mọ bó ṣe rí. Ọlọ́run ṣe ohun tí ò wọnú ara ẹ̀ kọ́lọ́ máa kà bí amọ́ fojú sunkún ọmọ. I was just wondering, báwo ni bàbá ìjọba máa feel láyé láyé? Kò ní gbàgbé. Apá ẹ̀yọ̀kan ló ṣe kọ kíní sí apá kejì gan, á ní kó bá wọn kọ 24th of December 2023, Oríyọmí, kó bá wọn kọ sápá. A mà ní gbọ́kú ẹnìkankan yín mọ̀, a ní gbọ́kú ara wa. Bẹ́ẹ̀ bá ṣe wọn ká jáde, ká bu yín, ká sọ̀rọ̀ sí yín. That is me. Yorùbá Wuyì lèmi ń jẹ́. Bẹ́ẹ̀ tí pé kẹ́ kú yẹn, ìkọ̀kan nu yóò ní kú o, torí èmi náà ò fẹ́ kú. Mo fẹ́ máa wò yín, kẹ́ máa ṣe rere, kẹ́ jèrè ara yín, káwọn ọmọ yín jèrè yín, kémi náà jèrè ara mi, káwọn ọmọ mi jèrè mi, àti gbogbo àwọn olólùfẹ́ mi pátá kán jèrè ara wọn, káwọn ọmọ wọn jèrè wọn. Ṣó ti ń yé yín sìn? Bàtí kòkó pọ̀ ọmọ tálíkà ẹ ló ń fọ̀ ló mọ́ ni. Ìyá tí wọ́n pa ọmọ ọmọ ẹ̀ bọ́ yẹn ò níyà ní Fàdèyí bus Fàdèyí Ọ̀pangúf bus stop ní last year àbí early this year, 2023. Kò níyà. Orí ọ̀kadà náà ti gbé bọ́lẹ̀ o, tí wọ́n ti yìnbọn fún wọn. Kọ wọn náà, àwọn kan ní wọ́n lù pa ni, àwọn kan ní wọ́n yìnbọn fún ni. Wọ́n ní àwọn kan ní wọ́n ti lù tó súpọ̀ kan tó yìnbọn fún. Either of the three. Ìyá ìyá ẹ̀ tó ń tọ́jú ẹ̀ pé ìyá ẹ̀ kú o, ọmọ yìí ló fà fún un. Ṣe pé ìyá ìyá yẹn, ọjọ́ kẹta ìyá ìyá yẹn náà kú. Ó ní tíátà mélòó ló post ẹ̀ nínú yín? Ẹ̀ ní post ẹ̀, torí ọmọ tálíkà ni. Ẹ̀ ní post ẹ̀, ẹ̀ lè post ẹ̀. Ẹ̀yin tó yẹ kẹ́ jẹ́ mouthpiece wa, kẹ́ sọ̀rọ̀ fún wa, kẹ́ sọ̀rọ̀ fáwọn ọmọ tálíkà, àwa tó ń wá tókè, ẹ̀yin náà lè máa campaign fún wọn torí ẹ fẹ́ gbowó. Àní ẹ má campaign fún wọn, àní ẹ má gbowó. Gbogbo wa là ń ṣàdúrà. Ọlọ́run gbó lóore kò mí, Ọlọ́run gbá láàánú kò mí, ṣe iṣẹ́ mi di ọlà fún mi. Ẹ ti ṣẹ́gi ọlà lára tíátà tẹ̀ ń ṣe. Ọlọ́run, inú mi dùn fún yín. Ẹ máa rí ṣe, inú yín á máa dùn, ẹ máa rówó, ó wá máa jẹ́ tiyín.
Wọ́n máa gbé contract fún yín. Ṣùgbọ́n kí ló tẹ̀sí fáwọn olóṣèlú pé ẹni ká campaign fún yín, kẹsọ ní òhà, a máa campaign fún yín o, àmọ́ tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ ṣe dáadáa, a máa against yín o, a máa bọ́ síta o, a máa sọ̀rọ̀ nípa yín. Kẹ́ ẹ ṣe meeting láàrin ara yín kẹ́ ẹ tó gba campaign lọ́wọ́ wọn. Ẹ ní ṣe ń tẹ́ ẹ máa jẹ ò jẹ́ kẹ́ gbọ́n. Ó kàn dùn mí pé Azeez Jàdúadé, bàbá ẹ̀ ò sí lára àwọn tó campaign jọ kìnìún àná. Ó dùn mí, ó dùn mí gan. Ọmọ yẹn ò ní kú o, tó yàn tèmi náà ò ní kú, àtàwọn tó nífẹ̀ẹ́ mi náà, àwọn ọmọ wọn ò ní kú. Everybody, ọmọ wa ò ní kú. Yorùbá máa nífẹ̀ẹ́ mi, problem wàhálà tiẹ̀ nìyẹn. Ìbáṣepé lára èyí tẹ́ lọ campaign, tẹ́ lọ ṣe ní bẹ̀bẹ̀rẹ̀, tẹ́ lọ ṣe ní bàbàrà ni, ọmọ yẹn náà ní kú. The story will be another story, another story ló máa jẹ́. Azeez ti wà ní Babcock Teaching Hospital tí wọ́n ti ń tọ́jú ẹ̀ lógùn State. Kọ́lọ́n bá wà fún lálàáfíà. Ẹ já wo fídíò yẹn lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun.
Ẹ ti gbọ́, they no see what, they no see their phone. Ojú olè o. When you see gun, when you wan shoot, no. If you kill am kọ́, if you kill am, if you kill am kọ́, Bastard man, fuck you, fuck your ass, bastard.
Kill am.
God go punish you.
Sọ̀rọ̀ yẹn.
Wo. Ẹgbẹ́ wọlé jọ, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, mẹ́ta ló ju etí. See gun wey na then na him shoot am, dey gather dey ni. Ah, na him shoot am, dey gather. Ṣe fẹ́ pààyàn ni? Ṣe fẹ́ pààyàn ni? Ẹ ṣe fẹ́ pààyàn ni? Ṣe fẹ́ pààyàn ni?
Ẹ ẹ fẹ́ pa ni.
Glass.
See.
Na so dem take.
Na so dem take shoot am o.
Gbogbo ẹgbẹ́ tí mo
Dem shoot am.
Dey shoot am. Ṣé na wan kill person ni?
See glass.
Kí ló ṣẹlẹ̀?
Òun níra ni.
Ẹ máa ṣòfò yín, ikú ló máa pa yín. Ẹ wo eléyìí ló yìnbọn, kí lórúkọ ẹ? Ẹ wo ojú ẹ dáadáa.
Ọlọ́wọ́ kí wọ́n gun ẹkún.
Ẹ wo bá èyí ìbọn lọ́yìn.
Àwọn olòṣì.
Tó bá ti fi lè rí ẹ̀dáràn, ayé yìí ti bàjẹ́, wọ́n máa gbaṣọ lọ́rùn yín.
We give glory to God. We give glory to God. We give glory to God.
He's live. He's alive.
We give glory to God.
Alive.
We give glory to God. We give glory to God. We give glory to God. Olúwa, ìwọ lọ́pẹ́ yẹ. Thank God. Thank God. Thank God. Olúwa ṣé. Olúwa ṣé. Congratulations, my brother. Congratulations. Congratulations. O ò ní kú. O ò ní kú. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kí ibi tó wà níwájú, gbogbo ibi tó kù lọ́dún tó fẹ́ lò láyé, ó máa rí kọjá ẹ̀, ó máa rí kọjá ẹ̀. Ògo ẹ̀ á pọ̀ sí i, ọlẹ́ á pọ̀ sí i, ìràwọ̀ ẹ̀ á pọ̀ sí i. O ò ní wọ̀ ọ̀kùn, ògo ẹ̀ ò ní wọ̀ ọ̀kùn, o ò ní kú lójijì, o ò ní kú lójijì. Eléyìí tó ṣẹlẹ̀, wàá fi dàgbà, wàá darúgbó, wàá dàgbà, wàá darúgbó. Àní rí bí lórúkọ Jésù lórí ẹnikẹ́ni ní industry, àní rí bí lórúkọ Jésù, àní rí bí mọ́ lórúkọ Jésù. Congratulations, my brother. O kú oríire náà, o kú oríire. I just have to do this fún àwọn èèyàn wa láti mọ̀ wípé a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ni mo ṣe náà gbọ́dọ̀ ṣe lé bẹ́ẹ̀ ni. Congratulations.
You know what? Lórí Tap Tap Send, direct deposit ni. Àwọn tó wà ní Nàìjíríà tẹ́ fẹ́ send owó sí, direct deposit ni, no hidden fee, it is faster. Pam, ah, Tap Tap Send àti ń ṣògo tipẹ́ lágbára Ọlọ́run Ọba, and you are safe and secure with us. Your information, send as little, ẹ send owó tó kéré jù ní first transaction yín. Èyẹ kàn send $1 kẹ́ fi dán wò. $1 ní first transaction yẹn. Ẹ wá fi Abiola TTS and lot of promo ó ń lọ fọ́dún o, lot of promo ó ń lọ fún ọdún, but first transaction yẹn, ẹ kọ́kọ́ ṣe, ẹ̀yẹ kọ́kọ́ send $1 kẹ́ ẹ gba $10. À ń ṣe pounds, à ń ṣe euro, à ń ṣe yẹmẹ. Ẹ wò ó, àní ṣìrìn ọdún ayọ̀ la máa ṣe o. Ẹ fẹ́ sun sókó yẹ ẹ̀sùn kí n rí yín ẹ̀sùn náà. If you are seeing me for the first time, my name is Yorùbáwùyí. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọlọ yòólóyè tí òpin méjì ló sọ fún yín pé Ẹ stay blessed o. Aṣọdún ayọ̀ o. Àníṣọdún ìbànújẹ́, àṣìta àbọ̀n ò ní bèmí àti yín o. Àtàṣìta àbọ̀n àtàmọ̀tá àbọ̀n lójú ayé lójú oorun kò ní bà wá o. Gbogbo tó bá ti yànbọn síyàn, ó fẹ́ pààyàn ni. Ọlọ́pàá, bàbá Tinubu, do something. Ọ̀gá ọlọ́pàá, do something pápápá, kíákíá kíákíá. Bí akẹ́dẹ̀ change law Nàìjíríà, tó bá ti yìnbọn fún yàn, kọ́kọ́ fìbọn tọ́ òun náà wò, kọ́kọ́ yìnbọn fún òun náà wò, kọ́ fi tọ́ lára wò ná. Kọ́ wá yà fún lẹ́wọ̀n gbére, kó máa lọ rán bẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. I love you, bye.